Èyí lọ̀rọ̀ tí ọmọ ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Ìtàn ìlú Ìlọrin apá kẹfà. Nígbà tí Aláàfin Aólẹ̀ ṣépè fún Yorùbá nítorí Àfọ̀njá. Mo ti ṣàlàyé fún yín bí Àfọ̀njá ti lọ sí ìlú Ìwéré àti bó ti ṣe jẹ́ pé lóòótọ́ ni wọ́n jagun níbẹ̀, ṣùgbọ́n tí kì í ṣe àwọn ará Ìwéré tí wọ́n lọ láti kó ni wọ́n bá jà, tó jẹ́ àwọn ọmọ ogun ilé Aláàfin ni wọ́n yíjú padà sí, tí wọ́n sì pa àbúrò Aláàfin sí Ìwéré yìí. Lẹ́yìn tí Àfọ̀njá àti àwọn ọmọ ogun ẹ̀ dé láti Ìwéré, ẹnu ọ̀nà ìlú Ọ̀yọ́ ni wọ́n dúró sí, wọn kò wọ ìlú náà lọ. Ìbẹ̀rù pàápàá wà lọ́kàn aráàlú nítorí wọn kò rí irú ẹ̀ rí. Àwọn kan mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ń bá Aláàfin jà ni, àwọn míín náà sì mọ̀ pé Aláàfin Aólẹ̀ fúnra ẹ̀ kò fẹ́ràn Àfọ̀njá. Bí ọ̀rọ̀ sì ti wá rí báyìí kò yé ọ̀pọ̀ èèyàn mọ́. Ohun tí wọ́n ṣáàrí náà ni pé Àfọ̀njá kó àwọn ọmọ ogun bíi 1,000, wọ́n wà lẹ́yìn odi ìlú, bó tilẹ̀ jẹ́ pé wọn ò bá ẹnìkan jà, wíwà níbẹ̀ wọn lásán tó ìjayà lọ́tọ̀. Bí oṣù kan àbọ̀ ni wọ́n fi wà lẹ́nu odi ìlú yìí tí wọn kò kúrò, tí wọn kò sì wọlé. Aláàfin fúnra ẹ̀ kúkú ti gbọ́ pé wọ́n dé, ó sì mọ̀ pé wọ́n wà lẹ́yìn odi ìlú. Nígbà tó retí wọn títí tí wọn ò wọlé láti wá jábọ̀, ó ránṣẹ́ sí wọn pé níbo ni wọ́n wà, ṣé wọ́n ti ti ibi tí òun rán wọn dé? Àwọn olórí ológun ilẹ̀ Yorùbá náà ránṣẹ́ pé àwọn ti dé, ṣùgbọ́n àwọn kò dé dáadáa nítorí àwọn ọmọ ogun ilé Aláàfin ṣe àwọn, àwọn dẹ̀ ti dá sẹ̀ríà fún wọn, kò séyìí tó yè nínú wọn. Ṣé kì í kúkú ṣe pé Aólẹ̀ fúnra ẹ̀ kò ti gbọ́ tẹ́lẹ̀? Síbẹ̀ ó ṣe bí ẹni tí ò gbọ́ ni. Ló bá ránṣẹ́ sí wọn pé ìyẹn náà ò burú jù. Ẹjọ́ tí èèyàn kò bá gbọ́ díẹ̀ kì í dáa. Gbogbo ohunkóhun tó bá tiẹ̀ ṣẹlẹ̀, béèyàn bá ṣàránmọ níṣẹ́, yí padà wàá jábọ̀ ni. Kí wọ́n wọlé wá, kí wọ́n wá jábọ̀ iṣẹ́ tó ń rán wọn. Nígbà yẹn lèèyàn máa mọ ohun tó yẹ ní ṣíṣe. Síbẹ̀ náà, ọ̀pọ̀ ọ̀sẹ̀ ló tún kọjá tí wọ́n gẹ̀gùn síbẹ̀, wọn ò kúrò, wọn ò sì lọ rí Aláàfin. Lójijì ni wọ́n gbé igbá òfìfo ránṣẹ́ sí Aólẹ̀, wọ́n ní kó gbé orí ara ẹ̀ sí i. Bí ọ̀rọ̀ bá ti rí báyìí láyé ìgbà náà, kò sóhun tí ẹnikẹ́ni lè ṣe sí i mọ́. Aólẹ̀ mọ̀ pé kò sọ́nà míì tí òun lè gbà àfi kí òun pa ara òun. Bẹ́ẹ̀ ni kò sí tàbí ṣùgbọ́n kan níbẹ̀. Aláàfin fúnra ẹ̀ mọ̀ pé Àfọ̀njá ló wà nídìí ọ̀tẹ̀ yìí, Àfọ̀njá ló pa òun. Ohun tí òun sì ń bẹ̀rù látọjọ́ yìí náà ló padà wá ṣẹlẹ̀ yìí. Òun mọ̀ pé Àfọ̀njá máa dalẹ̀ Yorùbá, á dalẹ̀ Aláàfin. Àwọn òǹpìtàn Ìlọrin kan tí wọ́n ń sọ pé Àfọ̀njá kò dalẹ̀ Aláàfin, akọni làfọ̀njá, nítorí pé Aláàfin fẹ́ pa á ló ṣe sáré ṣe ohun tó ṣe. Àwọn náà ti rí ìgbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Wọ́n ti rí i pé àtìrandíran ọmọ Àfọ̀njá, àwọn ni wọ́n ń ṣerú fún Fúlàní nílọrin títí dòní yìí. Lóòótọ́ ni ẹ̀gbin àti ìwọ̀sí bá gbogbo Yorùbá lórí ẹ̀, ṣùgbọ́n oníyà ló máa jẹ èyí tó jù. Àwọn ọmọ Àfọ̀njá fúnra wọn ni wọ́n ń jẹ èyí tó pọ̀ níyà. Bó ti wù kí ọ̀tá pọ̀ tó, tí Àfọ̀njá bá fẹ́ràn ìlú ẹ̀ ju ara ẹ̀ lọ, tó bá ronú nípa ìtàn ọjọ́ ọ̀la, nígbà tó mọ̀ pé òun ni olórí ogun fún ilẹ̀ Yorùbá pátá, àti pé ọ̀kan nínú àwọn ọmọ Aláàfin lòun fúnra òun, kò ní figbá ránṣẹ́ sí Aólẹ̀ Aláàfin pé kó gbé orí ara ẹ̀ sí i. Aláàfin gba igbá, ó mọ̀ pé ikú ti yá, ó tún ilé àti ọ̀nà ẹ̀ ṣe, ó sì múra bí jagunjagun láti múra tó bá fẹ́ lọ sójú ogun. Ó dìhámọ́ra pẹ̀lú ọfà mẹ́ta lọ́wọ́ ẹ̀ àti gbogbo agbára oògùn tó ní. Ó wá bọ́ sójú òde gbangba pẹ̀lú àwo alámọ̀ ńlá kan lọ́wọ́. Ó fi gbogbo Yorùbá gégùn-ún. Ó ta ọfà kan sí àríwá, ó ta ọ̀kan sí gúúsù, ó ta ìkẹta sí ìwọ̀ oòrùn. Ó wá ní, ègún tí mo gé lónìí á wà lórí yín fún ìwà ọ̀dàlẹ̀ àti àìgbọràn yín. Láti òní, àwọn ọmọ yín ò ní gbọ́ràn sí yín lẹ́nu. Bí ẹ bá rán wọn níṣẹ́ kan láyé, wọn ò ní padà wá jíṣẹ́ fún yín. Gbogbo ibi tí mo ta ọfà mi sí yìí, gbogbo ibẹ̀ ni wọ́n máa kó yín lọ bí ẹrú. Èpè mi yìí á tẹ̀lé yín dé òkun, á tẹ̀lé yín kọjá òkun. Àwọn ẹrú ló kù ló máa máa ṣe olórí yín. Ẹ̀yin tí ẹ ti jẹ́ olórí wọn tẹ́lẹ̀ á sì padà di ẹrú fún wọn.
Bó ti sọ bẹ́ẹ̀ tán ló fọ́ àwọ̀ ọwọ́ ẹ̀ mọ́lẹ̀ tí ìyẹn sì túká yángayánga. Ó wáá fọba lé e pé igbá là á sọ o, ẹnìkan kì í sọ àwo, gbogbo ọ̀rọ̀ mi kò ṣẹ tó tó. Kò jọ pé èpè yìí jẹ́ kinní kan lójú Àfọ̀njá àtàwọn èèyàn ẹ̀ nígbà náà, nítorí lẹ́sẹ̀kẹsẹ̀ tí Aólẹ̀ ti pa ara ẹ̀ tí òkìkí sì ti kàn pé Aláàfin ti wàjà, làwọn ọmọ ogun Àfọ̀njá tí wọ́n wà lẹ́yìn ìlú tẹ́lẹ̀ rọ́ wọlé, tí wọ́n sì kógun ja ààfin àti ilé àwọn olóyè ńlá. Wọ́n kó àwọn ẹrù ààfin tí wọ́n lè sọ di ọrọ̀ kíákíá lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe nílé àwọn ìjòyè. Lẹ́yìn tí wọ́n fipá jẹ ìlú run báyìí ní kálukú wọn fọ́nká, wọ́n kó àwọn ìkógun tí wọ́n rí kó gba ìlú wọn lọ níkọ̀ọ̀kan. Ṣẹ́yìn náà rí bí Yorùbá ti ń ṣe Yorùbá. Yorùbá ló kógun jára ẹ̀, kì í ṣe nìkan. Ògiri tó lanu ló jẹ́ kí aláǹgbá wọ òun. Bí kò bá wá jẹ́ bẹ́ẹ̀, ọ̀nà wo ni Fúlàní ìbá gbà délẹ̀ Yorùbá tí ìbá wá lóun ọba Ìlọrin? Ṣùgbọ́n nígbàrà tí Aólẹ̀ ti lọ bí Aláàfin ni nǹkan ti túká. Gbogbo àwọn olórí ìlú tó wà lábẹ́ Ọ̀yọ́ ni kò fẹ́ sí lábẹ́ ẹ̀ mọ́. Àfọ̀njá ló sì kọ́kọ́ fẹnu ara ẹ̀ sọ pé òun ò sí lábẹ́ Aláàfin mọ́, Aláàfin lòun láàyè ara òun. Bí òun ti wí bẹ́ẹ̀ ni baálẹ̀ gbógun náà sọ, tí gbogbo àwọn ọba kéékèèké sì bẹ̀rẹ̀ sí í yọ kúrò níkọ̀ọ̀kan, tí kálukú ń sọ pé ọba lòun nílùú òun. Àfi bíi pé ojú ẹsẹ̀ lèpè Àfọ̀njá ti bẹ̀rẹ̀ sí í jà, nítorí níṣe ni gbogbo àwọn ìlú tí wọ́n ti wà níṣọ̀kan lábẹ́ Ọ̀yọ́ di ọmọ ọwọ̀ tí wọ́n ń yọ níkọ̀ọ̀kan. Gbogbo ibi tí ìlàrí Aláàfin wà tẹ́lẹ̀ ni wọ́n lé wọn dànù. Àwọn tí wọ́n bá sì dúró sílùú tí wọ́n wà nítorí ìbẹ̀rù kò gbọ́dọ̀ dún fín mọ́. Ẹni tó jẹ́ olórí lánàá yìí sì di ẹrú lónìí. Kò sẹ́ni tí wọ́n bí dáadáa tó máa ní òun wá gba ìṣàkọ́lẹ̀ fún Aláàfin kan, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa pa á. Bí Aláàfin tí wọ́n sáré fi jẹ nígbà náà, ìyẹn Adébọ̀, bá ní òun gbé ìránṣẹ́ kan dìde lọ síbì kan, bí àlejò tí kò jẹ́ kinní kan ni wọ́n á máa wò ó. Kò sí ọ̀wọ̀ tàbí àpọ́nlé Aláàfin lára ẹnìkan wọn. Ohun tí kò ṣẹlẹ̀ rí ni o. Ọ̀rọ̀ náà sì burú gan fáwọn èèyàn Ọ̀yọ́ àti ìdílé Aláàfin. Àwọn ìlú tí wọ́n fún ara wọn lómìnira yìí náà bẹ̀rẹ̀ sí kógun ja àwọn ìlú kéékèèké tó bá wà láyìíká wọn àti àwọn ìlú tí kò lágbára tó wọn. Bí wọ́n bá ti ya wọ ìlú náà, wọ́n á kó wọn lẹ́rú, wọ́n á sọ wọ́n di ilẹ̀ẹ́lẹ̀, tàbí kí wọ́n pàṣẹ pé láti ọjọ́ náà lọ ìlú náà á máa wà lábẹ́ àwọn. Àwọn ni wọ́n á máa san ìṣàkọ́lẹ̀ fún, àwọn làwọn á sì máa fi ìlàrì tàbí ajẹ́lẹ̀ sọ́dọ̀ wọn. Ohun tí Àfọ̀njá fúnra ẹ̀ ṣe nìyí, èyí tí Ọ̀pẹ̀lẹ̀ gbógun náà sì ṣe nìyẹn. Ní gbogbo àsìkò náà àti ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹnìkan ṣoṣo tí Àfọ̀njá bẹ̀rù tàbí tó tún lè wo Àfọ̀njá lójú ni Ọ̀pẹ̀lẹ̀ gbógun yìí. Àkọ́kọ́ ni pé òun náà lóògùn, alágbára gan ni, ó sì ní ìgboyà burúkú débi pé bí iná ń jó ó máa korí bọ̀ láì wẹ̀yìn ni. Ọ̀nà kejì ni pé òun ni àgbójúlé Àfọ̀njá tó fi lè dojú ìjà kọ Aláàfin Aólẹ̀. Tó bá ṣe pé Ọ̀pẹ̀lẹ̀ kọ̀ fún Àfọ̀njá ni, kì bá ti kọ Aólẹ̀ lójú rárá, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí sì lè má ṣẹlẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọ̀pẹ̀lẹ̀ ni Àfọ̀njá fi ṣe gbogbo ohun tó ṣe. Àmọ́ níbi tí Ọ̀pẹ̀lẹ̀ ti ń kógun ja àwọn ìlú onílùú, tó kógun ja Ìdọ̀fìà àti Igbó Òwu, wọ́n pa òun náà dànù nígbà tó dé Gbòho. Ọfà olóró kan ni ọ̀kan nínú àwọn tó ń ṣọ́ ìlú náà ta fún un, bó ṣe kú láú nìyẹn. Bí ikú náà ti dùn Àfọ̀njá tó, síbẹ̀ kò gbé e sára, nítorí ó rí i pé ikú Ọ̀pẹ̀lẹ̀ gbógun fún òun lágbára sí i ni. Kò sí ẹnìkankan tó lè yẹ òun lọ́wọ́ wò nílẹ̀ Yorùbá mọ́. Nígbà náà ló ronú pé tó bá jẹ́ òun lè jẹ́ Aláàfin ni, níṣe lòun ìbá lọ jẹ́ tí gbogbo agbára ilẹ̀ Yorùbá fi wà lọ́wọ́ òun. Ṣùgbọ́n nígbà tóun ò ti lè jẹ́ Aláàfin, kí òun kúkú fi gbogbo ilẹ̀ Yorùbá sí abẹ́ òun nílọrin, kí gbogbo ọlá tí Ọ̀yọ́ ní pátá àti gbogbo agbára Aláàfin kó wà lábẹ́ òun nílọrin. Èyí ni pé kì í ṣe àwọn Fúlàní yìí ló kọ́kọ́ fẹ́ fi Yorùbá sí abẹ́ Ìlọrin o. Ohun tí Àfọ̀njá fúnra ẹ̀ fẹ́ ṣe tó bu ú lọ́wọ́ nìyí. Kódà ó bu ú lẹ́sẹ̀ pàápàá.
Nítorí òun náà fẹ̀mí ara ẹ̀ àti tàwọn ọmọ ẹ̀ dí i. Ẹ jẹ́ ká máa bá ìtàn náà bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.